Ẹ káàbọ̀ padà, ẹ̀yin aráalé, láti abala ìmọ̀ràn ìlera. Mo lérò pé ẹ ti rí ẹ̀kọ́ kan méjì kọ́ látàrí nǹkan tí dókítà bá wa sọ. Tó bá rí bẹ́ẹ̀, kárí pé a fi sí apá àlàáfíà wa pé a fi jẹun. Àwọn èso tí ó jẹ́ pé tá bá jẹ àpọ̀jù, ó ń ṣe àkóbá fún ara, àti àwọn èyí tó yẹ ká máa jẹ lóòrèkóòrè tí ó ń mú ara wa dán, tó ń fara wa lókun ní kí a rí pé à ń jẹ. Mo wá gbà ládùúrà pé àlàáfíà wa kò ní di fíafíà. Káwá sà bí ológun ṣe ń ṣe ní kásà kó ba lè rí bó ṣe ń rí. A ti wà ní abala tó gbẹ̀yìn ètò lẹ́ni, abala àwọn òṣèré. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé ní ọjọ́ ọjọ́ Jímọ̀ ni a máa ń gbé àwọn olórin wa tá a máa ń fọ̀rọ̀ jomi tó rọrọ̀ pẹ̀lú wọn. Ní báyìí, a ti ní àlejò wa nílé agbára tí a máa fọ̀rọ̀ jomi tó rọrọ̀ pẹ̀lú wọn, tí wọ́n jẹ́ olórin ẹ̀mí. Orúkọ wọn náà ni Michael Adémolóyè. Ẹ káàbọ̀, ẹ dẹ̀ kú ojúmọ́ sí orí ètò Káàárọ̀ Oòjíire.
Ẹ káàbọ̀ sórí ètò.
Yes, ma.
Yes, sir.
Ẹ ká kọ́kọ́ ti bí pẹlẹbẹ mọ́lẹ̀ jẹ́ ká tó mọ̀ nípa ìrìn àjò ayé yín nínú orin ẹ̀mí. Orin gospel tí ẹ ń kọ yìí, ìgbà gan ni ẹ ti bẹ̀rẹ̀?
Àmọ́ ti bẹ̀rẹ̀ orin ẹ̀mí láti 2017. So ọdún náà ló pé ọdún karùn-ún tí mo ti ń bá iṣẹ́ orin bọ̀.
Ṣé orin ẹ̀mí tí ẹ ti ń kọ, ṣé ẹ ti ní àfojúsùn ẹ̀ láti kékeré tẹ́lẹ̀, àbí 2017 ẹ̀ lẹ́kan bára yín níbẹ̀ pé ẹ bẹ̀rẹ̀ sí ní kọrin ẹ̀mí?
Ẹ tá bá ní ká wò ó náà, àmọ́ ti ń bá iṣẹ́ orin bọ̀ láti bí iṣẹ́ sọ pé láti bí ọmọ ọdún 5 tí mo ti wà nínú iṣẹ́ orin. Ṣùgbọ́n kí tó lè sọ pé mo dá dúró gẹ́gẹ́ bí ọ̀gá, ìgbà tí di ọdún 2017 ni mo dá dúró gẹ́gẹ́ bí ọ̀gá tí mo dẹ̀ ní àwọn ọmọ lẹ́yìn.
Ẹ̀yin ẹ láwọn ẹ
Ìyẹn ni pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ ṣe wà lẹ́yìn ẹnìkan tẹ́ ń ṣe bí elégbè, bí backup.
Bẹ́ẹ̀ ni, dáadáa.
Ọdún mélòó wá ni ẹ fi ṣe bí elégbè ní ẹ̀yìn ẹni o?
Àti mo fi ṣe bí elégbè lẹ́yìn ènìyàn ṣe láti bí 2013 tí mo ti jẹ́gẹ́ bí elégbè. Kí n dẹ̀ tó sọ pé mo wà ní ọ̀dà èèyàn kan, mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ orin ní ìgbà tí mo wà ní church. Ẹ mọ̀ pé tá a bá wà nínú ìjọ Ọlọ́run, a máa pẹ̀lú àwọn ẹgbẹ́ akọrin nínú ìjọ Ọlọ́run. From there, mo bá ọ̀gá mi pàdé, ọ̀gá Àdàbà Ìwé. So tá a bá níṣẹ́, à ń lọ ṣọ́, à ń ṣe gbogbo ẹ̀. Àwọn náà ni mò ń tẹ̀lé káàkiri títí dé 2017. Táwọn náà wá yọ̀ǹda mi pé kèmi náà tẹ̀síwájú.
Ìgbà ni wọ́n rí i pé ẹ ti dágájá tẹ̀.
Bẹ́ẹ̀.
Tá bá tẹ̀ sọ pé ká wo ní méní méjì, àwọn ilé ìwé wo gan ni ẹ lọ láti ìbẹ̀rẹ̀ títí di àkókò yìí?
Ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ tí mo kọ́ lọ ní Adéyẹmí Public Primary School ní ìlú Oǹdó tí a wà yìí. So nínú ìrìn àjò yẹn náà, wọ́n fi mí jẹ gẹ́gẹ́ bí olórí àwọn akọrin níbi ibẹ̀ náà. Ìgbà tí mo dẹ̀ ṣe tán, mo wọ ilé ìwé Ondo Boys High School ní 2012 títí mo fi jáde náà. Ayé àwọn akọrin yẹn náà ni mo wà kó tó di pé mo wà ní ilé ìwé Adéyẹmí lọ́wọ́lọ́wọ́ báyìí, Adéyẹmí Federal University of Education.
Ṣé ẹ̀kọ́ orin náà ni ẹ̀ ń kọ́ nínú ọgbà Adéyẹmí báyìí náà?
Ẹ irọ́, kì í ṣe ẹ̀kọ́ orin, ẹ̀kọ́ physics ni mò ń kọ́.
Ẹ̀kọ́ tẹ́ ń kọ́ gan kò tiẹ̀ wá bá orin mu.
Ẹ tá bá wò nípa ti orin, ó jẹ́ ẹ̀bùn tí Ọlọ́run fún mi.
Ọlọ́run fún yín. Torí ẹ ti ń sọ wípé nígbà tẹ wà ní primary, wọ́n fi yín sí ẹ̀ka orin, ẹ̀ ń kọrin. Ẹ wà ní secondary, wọ́n fi yín sí ẹ̀ka orin. Kò ní dá bẹ́ẹ̀ ṣe wà ní Adéyẹmí náà kàn wọ́n fi yín sí ẹ̀ka orin. Ọlọ́run ṣàmọ́ bá wa tó gbogbo ẹ̀.
Ẹ ojú wo tiẹ̀ làwọn òbí yín fi gba orin kíkọ lọ́wọ́ yín?
Sá.
Ojú wo ni àwọn òbí yín fi gba orin kíkọ lọ́wọ́ yín, pé ojú wo náà fi wò?
Àwọn rí i pé ó dára náà, torí kí àwọn òbí mi tó lè fi mí lẹ̀, wọ́n ti rí i pé ọmọ yìí jẹ́ nǹkan tó bá wà nínú ẹ̀jẹ̀ ọmọ. Tán bá rí i pé nǹkan kan wà nínú ìṣesí ẹ̀ tó dẹ̀ dára. Tẹ́lẹ̀ káwọn òbí mi tó fi mí lẹ̀, tí bá ní mò ń lọ ibì kan, wọn tiẹ̀ nígbà mí láàyè. Àfi tí ọ̀gá mi bá ní pé ó yá. So ọ̀gá mi náà ló dẹ̀ wá lọ sọ fún wọn pé kán fi ọmọ yìí lẹ̀, pé kán jẹ́ kó ṣiṣẹ́ tí Ọlọ́run rán. Ìdí nìyẹn tó jẹ́ pé àwọn bàbá mi àti ìyá mi tó wá fi mí lẹ̀ pátápátá.
Ǹjẹ́ ó tiẹ̀ ti ní ẹnìkan nínú mọ̀lẹ́bí yín tó jẹ́ wípé ó ti ń kọ orin, àbí ẹ̀yin lẹni àkọ́kọ́?
Ah, bàbá tó bí mi lọ́mọ, olórin làwọn náà. Kó tó di pé wọ́n gba iṣẹ́ Olúwa tán dẹ̀ ní ìjọ. Ìyá tó bí mi náà, ọ̀gá akọrin náà làwọn náà, kó tó di pé àwọn náà gba iṣẹ́ Olúwa.
Ìgbà tẹ ní bàbá tó bí yín lọ́mọ pé olórin ni wọ́n kó tó di pé wọ́n gba iṣẹ́ Olúwa, ṣé wọ́n tiẹ̀ ní àwo orin tó ń ṣe jáde yẹn tá à ń pè ní album?
Ohun tó ṣẹlẹ̀ ni pé bàbá mi ò ṣe orin jáde torí a fún wọn láǹfààní láti ṣe orin jáde. Tí wọ́n ní pé tán bá ní outing, nígbà pé àwọn náà ní ẹgbẹ́ kan láàyè tí wọ́n yàtọ̀ sí ẹgbẹ́ akọrin.
So títí ìgbà táwọn náà dẹ̀ fi gba iṣẹ́ Olúwa, wọn ò ráyè ṣe album.
Ẹ̀yin wá
Ìyẹn ni pé ẹ̀yin gangan ni wọ́n ń pè ní ọmọ bàbá ìjọ, àbí?
Wọ́n tó délé bá orin gan ni.
Ọmọ bàbá ìjọ, ẹ̀yin délé bá orin ni. Ẹ yá ní tẹ̀síwájú nínú iṣẹ́ orin yín, ṣé Oǹdó náà ni wọ́n bí yín sí ni àbí ọmọ bíbí ìpínlẹ̀ bòmíì ni yín?
Oǹdó náà la bí mi sí.
Ọmọ Oǹdó náà sì
Ọmọ Oǹdó ẹ̀gẹ́ ni yín.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin, èmi wá fẹ́ béèrè, ǹjẹ́ tiẹ̀ ti gbéyàwó?
Rárá.
Ẹ ti gbéyàwó?
Kí ló dé? Ṣé ẹ̀rù ń bà yín ni?
Ṣé gbogbo èèyàn ni ó dàbí ìwọ ni wọ́n ń take time wọn ní bí àṣà àwọn eléèbó?
Ìgbà tó wá ní ṣé gbogbo èèyàn ni ó dàbí èmi, ṣé mi ti gbéyàwó ni?
Ẹ tó mọ̀ pé ìwọ ilé ti kún, wọ́n tún já mọ́ fàáyín lórí ètò.
Ẹ̀rí, Amúnibú ni bí ẹran bí àtolówó ẹ̀ ni. Ẹran bí ẹ fọ́ lójú ọ̀tún, olówó ẹ̀ fọ́ lójú òsì, bẹ́ẹ̀ lọ̀rọ̀ ọmọdé sì fẹ́ rí. Ilé ti kún báwo?
Mo sọ pé Èmi tí mo sọ pé ilé ti kún, mo mọ nǹkan tí mo sọ, mo wà lára àwọn ilé tó kún.
Mi tí ì ní kankan.
Ẹ dákun, ó jẹ́ àlejò wa, ṣé ẹ ti ní àfẹ́sọ́nà? Ẹ mọ bẹ́ẹ̀ ṣe sọ ò, torí ẹ̀yin ọkùnrin, ẹ mọ bẹ́ẹ̀ ṣe mọ̀ ń ṣe ní sọ yí pé ilé ò tí kún un. Ṣé ẹ ti ní àfẹ́sọ́nà?
Mo ní àfẹ́sọ́nà.
Ah, kódà irú ọkùnrin tí yín ó sọ̀wọ́n. Tó bá jẹ́ pé irú àwọn kan ni wọ́n sọ yí pé ilé ò tí kún, pé àyè wà ẹ̀sìn ojú wo wa ni àfẹ́sọ́nà yín fi gbà á? Ṣé mo pé ẹlòmíì yóò wò pé ah, olórin, kódà gbogbo àwọn obìnrin yóò fẹ́ mọ́ ṣẹ́jú sí ọ, ah, èmi ò mọ̀ nífẹ̀ẹ́ sórin tó ń kọ yìí, àbí ṣé àwọn náà gbárùkù tì yín ni?
Àwọn náà gbárùkù tì mí torí ká tó pàdé náà, àwọn náà mọ bí mo ṣe jẹ́. Tí mo dẹ̀ ní tó bá dẹ̀ ní pé bóyá iṣẹ́ orin yá, òun náà ló máa kọ́kọ́ dìde pẹ̀lú mi. Tó jẹ́ pé àjọ máa ń lọ bẹ̀ dáadáa.
Ìyẹn ni pé ẹ jọ ń kọrin papọ̀ ni?
Dáadáa.
Ṣé wọ́n ṣe bí elégbè lẹ́yìn yín ni àbí?
Elégbè náà ló jẹ́ fún
Àwọn ni backup singer yín?
Bẹ́ẹ̀.
Ẹ sọ lẹ́ẹ̀kan pé ẹ ní àwọn akẹgbẹ́ tí ẹ jọ ń kọrin. Àwọn akẹgbẹ́ yín yìí, báwo ni ẹ ṣe ṣàwọn jọ àti pé wọ́n tó mélòó?
Ah, àwọn akẹgbẹ́ mi tí mo ní wọ́n wọ 15. Torí onígángan, olómele, oníṣẹ̀kẹ̀rẹ̀, alágogo àtẹni tó ń tẹ keyboard pẹ̀lú àwọn elégbè mi pátápátá.
Tírú mi bá sọ pé mo fẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ yín kọ́?
Wọ́n lè gbọ́.
Kí ló dé?
Agbára wọn ò lè kọ́. Kò ṣe irú rẹ ni wọ́n wà lára àwọn 15 tí wọ́n ń kó káàkiri.
Kí ló ṣẹlẹ̀? Ṣé wọ́n ni mo béèrè lọ́wọ́ rẹ ni?
Kò ṣe irú wọn.
Jésù fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí.
Aṣọ ìyẹn ni pé ẹ̀ ń darí èèyàn tó tó 15 báyìí.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ kò sí irú wọn bẹ́ẹ̀.
Rárá.
Tírú mi bá sọ pé mo fẹ́ wá ńkọ́?
Olúwa, gbogbo ẹ wà lọ́wọ́ Ọlọ́run.
Ó ní tí mo béèrè yìí pé ṣé tí ẹ bá fẹ́ gba àwọn ọmọ lẹ́yìn, tẹ bá kàn wọ́n pé ó yá, mo wá ń sìn, mo fẹ́ bá yín kọrin, ẹbí mi kí ni mo mọ̀ ọ́ ṣe, mo lè sọ bóyá mo mọ dùrú tẹ̀, mo mọ lúlù, mo mọ fèrè fún ẹ̀kan ló yá fún, mo dẹ̀ fún tẹ̀rí pé ah, ó ṣe dáadáa, ó yá join wa, àbí ẹ máa kọ́kọ́ lọ bá ẹ̀mí mímọ́ pé ẹ̀mí mímọ́ wọ ọmọkùnrin yìí?
Ẹ̀mí mímọ́ gbó tiẹ̀ sọ fún wọn pé kò sọnù.
Ṣé kí n gbà á àbí kó mọ lọ, àbí ẹ̀yin kàn ń gbà wọ́n nígbà pé torí iṣẹ́ ọwọ́ wọn tó dáa?
Rárá, àwọn tó ṣẹlẹ̀ ni pé ohun téèyàn bá máa ṣe, èèyàn gbọ́dọ̀ kọ́kọ́ fi tọlọ́run ṣáájú.
Bẹ́ẹ̀ni.
So tá a bá ti fi tọlọ́run ṣáájú, èyí tó kù ìrọ̀rùn náà ló máa
Dájú, ó tiẹ̀ dé mi lójú tẹ́ bá lọ fi ọ̀rọ̀ títí ẹ̀ tẹ́ lọ fi lọ lọ́hùn pé ó fẹ́ darapọ̀ mọ́ yín, èmi mọ irú èsì tọ́lọ́hùn fún yín, torí mo mọ irú èèyàn tó jẹ́, mo sì mọ ibi tẹ́ bó ṣe wà yìí, kò sí irinṣẹ́ kankan tó mọ̀ ṣe, Ọlọ́run ò fi fún un.
Bí n tiẹ̀ mọ irinṣẹ́ tẹ̀, mo sá mọ orin kọ. Tẹ nígbà tí ẹ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nípa ìgbésí ayé yín, tẹ ní ẹ jẹ́ ọ̀gá àwọn kwaya nígbà tẹ wà ní iléèwé, ó wá mú mi rántí ìrìn àjò ayé tèmi náà, ṣùgbọ́n mi ní máa sọ lórí ètò lẹ́nu. Ẹ ká tún wá tẹ̀síwájú nínú iṣẹ́ orin tí ẹ̀ ń kọ yìí, á tiẹ̀ ti tó bí àwo orin mélòó tí ẹ ti ṣe jáde?
Ọlọ́run ò tí ì fún mi ní àǹfààní láti ṣorin jáde, ṣùgbọ́n lágbára Ọlọ́run lọ́dún tó ń bọ̀, iṣẹ́ wa máa jáde.
Àmín Jésù.
Lọ́dún tó ń bọ̀.
Ìyẹn ni pé ẹ ti ń po àwọn nǹkan pọ̀.
Magí ti wà ń bẹ̀, iyọ̀ ti wà ń bẹ̀, kò tí iyọ̀ nìkan ló kù báyìí. Á tiẹ̀ tó bí orin mélòó tẹ ti kọ tó bá já wọn single?
Àwọn orin tí mo ti kọ, ọdún kò tí ì sínú studio báyìí, ṣùgbọ́n a fẹ́ kúkú fẹ́ kan ṣe gbogbo ẹ̀ papọ̀ Náà.
kó wá lójú kan.
So gba títí ọdún tó ń bọ̀, so gbogbo ẹ̀ náà máa jáde.
Àti amóhùnmáwòrán àbí Audio nìkan?
Àbí audio nìkan?
Àti audio àti fídíò, gbogbo ẹ̀ náà la máa ṣe papọ̀.
Yóò ṣe é ṣe fún yín lágbára Ọlọ́run.
Túbọ̀ sí ìgbésẹ̀ tí ń wà lórí ẹ̀. Ẹ mọ̀ pé téèyàn bá máa ṣe nǹkan báyẹn, èèyàn kì í kù gìrì sí gbogbo nǹkan.
Yóò ṣe é ṣe. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni
Ìrìnàjò yẹn náà ṣe jẹ́
Gbogbo ẹ̀ ní yóò rọrùn, yóò rọrùn fún yín lágbára Ọlọ́run. Tá a bá wá sọ yí pé kàkà ní méní méjì, yóò tó bí àwọn ìlú wo àbí orílẹ̀-èdè wo tí ẹ tiẹ̀ ti kọ, tí orin ṣáà ti gbé yín dé?
Orí ti gbé mi dé àwọn ibi tí bá ní kí eléyìí tí mo lè rántí, kí ṣáà sọ pé bóyá mẹ́jọ.
Ah, ẹ gbìyànjú.
Mo ti dá Àkúrẹ́, Èkìtì, Ọ̀wọ̀ àti gbogbo ẹ̀ báyẹn lọ. Kí ẹ̀ nígbà tí mo ṣe wà ní abẹ́ ọ̀gá mi, ọ̀gá Àdàbà Ewé. So àtijọ́ a máa káàkiri. Ìgbà mi ta bá ní, because àwọn náà ni state music director ní Ondo State tí a wà yìí. A máa ń lọ ṣe iṣẹ́ orin ní Èkìtì, Ọ̀ṣun, Ọ̀wọ̀, Àkúrẹ́ àti ibi gbogbo.
Nígbà tẹ́yìn gangan ti dá wà fúnra yín, àti tó ìlú mélòó tẹ́ ti lọ?
Àmọ́ ti dé bí ìlú mẹ́rin. Torí mo ti dé Àkúrẹ́, mo ti dé Ọ̀wọ̀, mo ti dé Èkìtì.
Ẹ ti lọ kọrin bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Orin ẹ̀mí yín, ṣé inú ìjọsìn nìkan ni ẹ ti ń kọrin ni, àbó tún ní àwọn òde àríyá mìíràn tí ẹ tún ti lọ kọrin?
Kì í ṣe inú ìjọsìn nìkan. Torí mo tún jẹ́ olórin tó jẹ́ pé entertainment, bóyá wọ́n fẹ́ gbà wá sí, bóyá wọ́n fẹ́ ṣe òkú àgbà, ayẹyẹ ìgbéyàwó, ìkómọ, ẹni bá fẹ́ ṣe freedom, gbogbo ẹ̀ náà náà máa ń pè wá sí.
Gbogbo ẹ̀ lẹ̀ ń kó papọ̀.
Bẹ́ẹ̀ ni.
Tí ẹ bá wá tiẹ̀ fẹ́ sọ wípé tọ̀ ẹ̀yin a pè yín sí òkú àgbà, ẹ wá bá wa kọrin o, ṣé iye tí ẹ gbà nígbà tí wọ́n bá ní tọ̀ a mọ̀ ní anniversary ní ṣọ́ọ̀ṣì wa o, afẹ́kẹ́ wá bá wa yin Ọlọ́run, bó ní ẹ ṣe mọ̀ ṣe àwọn iye tí ẹ gbà?
Ẹ ti program ìjọ Ọlọ́run yàtọ̀ sí ti party.
Ẹ ṣé bí àwọn èèyàn náà ló wà nù ṣọ́ọ̀ṣì, àwọn èèyàn náà ló wà nù.
A lè dédé, a lè fi iye owó tá a máa ń fún àwọn èèyàn ń ta ká fún ti ìjọ Ọlọ́run bẹ́ẹ̀. Àrí ìjọ mi tó jẹ́ pé tó jẹ́ ìjọ Ọlọ́run, a kàn máa ṣe lọ́fẹ̀ẹ́. Ṣùgbọ́n ìgbà tá a bá dẹ̀ ṣe lọ́fẹ̀ẹ́ náà, Ọlọ́run á tún fi èrè náà sí fún wa. From there, a tún lè rí iṣẹ́ mi gbà láti ibi bẹ̀ yẹn.
Ṣùgbọ́n tó bá jẹ́ wípé títí àwọn ìnáwó ìta ni, ẹ wò wípé ẹ lè ṣe fọ́lọ́run, àwọn yóò ṣèyàn Ọlọ́run. Ah, ó lágbára o. Àwọn tí ẹ̀yin olórin yìí, torí irú ìbéèrè yìí àti wọ́n béèrè lórí ètò, irú dàǹtẹ̀sì sọ yìí làwọn náà mọ̀ ń sọ pé ah, iṣẹ́ Ọlọ́run yàtọ̀. Ẹ bá àwọn èèyàn tí wà ní ṣọ́ọ̀ṣì náà ni wọ́n wà ní inú kí, àmọ́ irú ìbéèrè ó dẹ̀ pé ọ̀dọ̀ ẹ̀yin ọkùnrin ló ti wọ́pọ̀ jù tẹ́ ẹ tí wọ́n sọ yìí pé ah, iṣẹ́ Ọlọ́run yàtọ̀, iṣẹ́ Ọlọ́run yàtọ̀. Bọ́lọ̀ ń ṣe dá yín nù. Èmi wá tiẹ̀ fẹ́ béèrè, tá a bá fẹ́ sọ nípa ìmísí, ṣe mọ̀ pé ó ní bí oníkálukú ṣe máa ń gba ìmísí rẹ̀. Ẹlòmíì tí ò bá ti fi ìgò bíi mẹ́jọ kó fi tilẹ̀, ó yé yín, àbí kí wọ́n yọ eruku lẹ́nu láì ṣe Ṣàngó, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọn ò ní gba ìmísí. Ọ̀nà wo lẹ́yìn tí ń gbà mí sí títí yín? Ṣé lójú oorun ni wọ́n ti máa ń gbé wá ni, àbí lójú àlá, àbí tẹ́ bá ń rìn, àbí tẹ́ bá ń wẹ̀, àbí gbà tẹ́ bá ti fìgò mẹ́jọ tẹ̀lẹ̀?
Ara bá ní ká wò gẹ́gẹ́ bí olórin ẹ̀mí, bí oníkálukú ṣe gba iṣẹ́ ìránṣẹ́ tiẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀.
Bẹ́ẹ̀ ni.
So gẹ́gẹ́ bí olórin ẹ̀mí ti tọ̀dọ̀ tèmi, n ò mọ tẹlòmíì. Àwa kì í mu bóyá a máa mu trophy àbí a máa ń fìgò tilẹ̀.
Ẹ̀ ń fìgò tilẹ̀.
Ibi ẹ̀mí bá ti dé bá wa náà ni. Ṣé mọ̀ Bíbélì ní pé mò ń bọ̀ wá ẹ̀ bí ẹ èmi ń bọ̀ kánkán.
Bẹ́ẹ̀ ni.
So ibi kíbi tí ìmísí ọ̀run bá ti bá wa náà ni gbogbo ẹ̀.
Lẹ tí wọ́n ń gba ìmísí.
Bẹ́ẹ̀ ni.
Ó dáa náà, ẹ̀yin aráalé, orí ètò Káàárọ̀ Oòjíire náà lè ṣe wà níbi tí a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà níkànnì Kaftan TV. Ẹ jẹ́ ká dókè lọ́n ká sáré lọ́nu, ẹ má yí kúrò ńbẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará ilé, ìkànnì Kaftan TV Yorùbá náà lè wà níbi tí a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà. Mo lérò pé ẹ̀yin náà ń ṣàfojúsùn ayé tó rẹwà. Orí ètò yín, ètò Káàárọ̀ Oòjíire náà ni àwa wà báyìí, tí a dẹ̀ wà ní abala tó gbẹ̀yìn ètò tí a máa fi ń káàdì ètò lẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ ìṣe àtàṣà wípé abala àwọn olórin ni a máa fi ń káàdì ètò lẹ̀ ní ọjọ́ọjọ́ Jímọ̀ gbogbo, ẹni tí a máa ń gba àwọn olórin ẹ̀mí, tá a máa ń fọ̀rọ̀ jomi tó rọrọ̀ nípa ìgbésí ayé wọn, ìrìn àjò wọn nínú orin tí wọ́n kọ.
Ẹni tí a wá gbà lálejò lẹ́yìn tí wọ́n jẹ́ olórin ẹ̀mí wa náà ni Michael Adémọlóyè tí a ti ń fọ̀rọ̀ jomi tó rọrọ̀ fún àǹfààní àwọn tó ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ètò. Àlejò wa, kí a wá padà síbi ọ̀rọ̀ tí à ń sọ lọ nípa ìgbésí ayé yín. Ǹjẹ́ tí ẹ ti ní àwọn àdojúkọ kan nínú ìrìn àjò yín nínú orin kíkọ?
Ah, àdojúkọ pọ̀ dáradára. Àwọn ibi tó jẹ́ pé a ti lọ kọrin, tó jẹ́ pé Ọlọ́run nìkan ló máa ń gbé wa ró. Ká dẹ̀ tó sọ pé bóyá ká tiẹ̀ kọ́kọ́ mú pé a kó àwọn ènìyàn jọ, ojú ti rí. Torí ká tó, wọ́n ní orí gbígbẹ, orí tútù, ó ṣòro kó jọ káwọn ènìyàn tó dá dúró.
Bẹ́ẹ̀ni.
Ká tó sọ pé a lọ sí ibi tó ń pè wá sí ìpàdé orin, àìmọye tó jẹ́ pé ìjà lá ṣẹlẹ̀ ńbẹ̀, àìmọye ibi tó jẹ́ pé promise and fail náà ló máa jáde. So ó pọ̀ gan tá a lè sọ, dojúkọ pọ̀. Àwọn ibi tó jẹ́ pé a ti kọrin tó jẹ́ pé ọlá Ọlọ́run la fi kọrin, ìgbà tá a bá máa dé, àìsàn á bẹ̀rẹ̀ lóríṣiríṣi. Ó ti yé yín báyẹn. Àìmọye orin tó jẹ́ pé Ọlọ́run máa rán wa wípé ká kọ, ká fi yí àwọn ènìyàn lọ́kàn padà, tó jẹ́ pé àwọn tá Ọlọ́run wí náà sọ pé, "À, ṣé lágbájá, ìwọ náà tún ni?" Àwọn náà tún dìde báwọn náà ṣe ń ṣe lápá ibìkan. So ìdojúkọ pọ̀ dáradára tó jẹ́ pé a ò lè sọ. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ń gbé wa lékè ní ibi
Ọlọ́run mọ̀ gbé yín lékè náà.
Àmín Jésù. Ẹ lára àwọn ìdojúkọ tẹ ti kà kalẹ̀ pé ó pọ̀ lóríṣiríṣi. Ǹjẹ́ tí wàá níjọ́ kan tẹ ti lọ kọrin tó wá jẹ́ pé ìdojúkọ tí ẹ bá pàdé ńbẹ̀, ó ba inú yín jẹ́, ó mú ìrẹ̀wẹ̀sì bá ọkàn yín, ọkàn yín pòrúurù pé, "Ah, iṣẹ́ orin yìí, ṣé mi ò ní filẹ̀ báyìí torí nǹkan tí ojú mi rí yìí, ṣé orin gan ti ẹ̀jọ́ náà mi," tó mú àárẹ̀ bá ọkàn yín? Ǹjẹ́ ti ní irú ìrírí bẹ́ẹ̀ rí?
Bẹ́ẹ̀ni. Ẹni àwọn lára rí orí tí mo rí bẹ́ẹ̀ ni pé ẹ̀kọ́kọ́, bóyá tán bá gbé iṣẹ́ wá, pé à, lágbájá, a fẹ́ kẹ́ wa kọrin fún wa. At the end of the day, ìgbà tá bá máa tún débẹ̀, ẹlòmíì là tún bá lórí stage. Ó ti yé yín báyẹn. So ó ti ń ṣẹlẹ̀, kì í ṣe ení, kì í ṣe èjì, kì í ṣe ẹ̀ta. Síbẹ̀ náà, ìgbà tá bá sì gbàdúrà wọ́n ní bó ṣe wu Olúwa náà nìyẹn.
Ní Ṣọlá.
Ó yé Ọlọ́run. Àsìkò ní gbogbo nǹkan láyé. Àìmọye ibi tó jẹ́ pé eléyìí tó jẹ́ ìjọ Ọlọ́run, tó jẹ́ pé èmi àtàwọn ènìyàn mi, àá ti débẹ̀, ìjákulẹ̀ náà lèèyàn á tún bá pàdé. Àìmọye ibi tó jẹ́ pé a tún lọ kọrin, ìgbà tá bá máa kúrò ńbẹ̀, ìjà náà ni wọ́n á tún gbé kà wá. So lóríṣiríṣi ọ̀nà. Ṣùgbọ́n a dúpẹ́ wípé Ọlọ́run gba gbogbo ògo.
Ẹ wá jẹ́ ká pa ìbéèrè yìí dà padà pé ṣé ti lọ ibìkan tẹ́ ti lọ kọrin tí inú yín wá dùn, tí ó pé nǹkan tẹ́ bá pàdé níbẹ̀, ah, ẹ wò pé ọmọ iṣẹ́ orin yìí orí fi rán mi ní inú mi dùn gan. Ẹ bá nǹkan pàdé bẹ́ẹ̀ tí inú yín dùn pé èmi á kọrin yìí dọ̀jọ́ ogbó, á kọrin yìí títí dọ̀jọ́ alẹ́. Ǹjẹ́ ẹ ti rírú ìrírí bẹ́ẹ̀ rí nínú iṣẹ́ orin yín?
À, bẹ́ẹ̀ ni, ó wà dáadáa. Nítorí àmì ibi míì tá bá máa dé tó jẹ́ pé a lérò pé bóyá a máa bó lórí pàdé, a lérò pé bóyá a lè perform dáadáa. From there, a tún máa rí ẹni tó tún máa pè wá pé à, lágbájá o, ìwọ àtàwọn ènìyàn ẹ wá bá wa kọrin báyìí. A tún débẹ̀ náà, ìyanu náà á tún ṣẹlẹ̀. Tá bá dẹ̀ tún lọ play kan tó jẹ́ pé a máa fojú tẹ́ńbẹ́lú wò pé à, ṣé a dẹ̀ lè rí nǹkan gbà níbí báyìí, pé ṣé a dẹ̀ lè rí owó pa níbí báyìí. Ṣùgbọ́n ká tó tó bí 30 ìṣẹ́jú, bóyá play ń lọ bí 3 hours, ká tó rí 30 ìṣẹ́jú, òye tá ti máa kà á lẹ̀, ó ti kọjá òye wa. So ó pọ̀ bẹ́ẹ̀ náà, ẹ mọ̀ tibitire.
Lọ́nà dalẹ̀.
Torí ẹ̀ náà ló jẹ́ kí n mú wá ní ọ̀tún lósì pé kẹ́ dáhùn.
bẹ́ẹ̀
Kó tó tiẹ̀ tó kó béèrè ìbéèrè rẹ̀, mo fẹ́ béèrè ìbéèrè kan. Ẹ ní àwọn ọmọ lẹ́yìn bíi 15.
Bẹ́ẹ̀.
Báwo lẹ ṣe ń ṣe ra yín tí ẹ bá ń lọ sí òde eré? Ṣé gbogbo instrument ẹ máa fi ń kọrin, ṣé ẹ ti ní tiyín ni àbí ẹ máa ń ya? Ìbéèrè kejì ni pé gbogbo àwọn ọmọ tí ó wà lẹ́yìn yìí tí ẹ jọ ń kọrin, ṣé gbogbo wọn náà ni ìpèsè sílẹ̀ ọkọ̀ tó máa lọ gbé wọn ló ti wà fún, àbí wọ́n á wá fúnra wọn ni ẹ máa há owó lé wọn lọ́wọ́? Èwo níbẹ̀?
Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ni pé ìgbà bí tí a bá ń lọ, a ní instrument láyé ara wa, ṣùgbọ́n kì í ṣe gbogbo instrument náà la ní. A ní gángan, a lómele, a ní dùrù. So tá bá rí àwọn nǹkan míì tá a tún ní, a tún lọ ya náà ni. So tá bá dẹ̀ ń lọ kẹ̀dẹ̀rẹ́, gbogbo wa máa wà lójú kan ni. Mọ́tò tó bá dẹ̀ máa gbé wa lọ, èmi náà ni mo máa, tọ́lọ́run máa ràn mí lọ́wọ́ láti ṣe agbátẹrù bíbẹ̀ yẹn.
Ẹ ṣètò rẹ̀. Ẹ sọ
Tí ẹ bá ṣe wá kó gbogbo wọn jọ yìí, àwọn irú òde tí ẹ sọ, ẹ láwọn òde kan ń bẹ, òde Tàwọn ayé, ibi òkú, ìṣílé kankan wá, ó di dandan kẹ́
Bẹ́ẹ̀.
Èwo ni tòde ayé?
gbowó. Ìyàtọ̀ wà láàrin ti ṣọ́ọ̀ṣì?
Ṣé wọ́n lọ ṣé wọ́n ti sọ fún pé àwọn ti lọ kọrin lọ́rùn, èwo ní òde tàwọn ayé?
Ọmọbìnrin yìí ní sùúrù. Ti ṣọ́ọ̀ṣì.
Ẹ̀hẹ́n, bó ṣe sọ nù.
Ṣàbẹ̀ pé ti ṣọ́ọ̀ṣì, ẹ sọ pé ẹ máa ṣe fọ́lọ́run. Tó bá jẹ́ ti à ń sílé, à ń ṣe gbogbo ẹ̀, ẹ máa gba tibítibí.
Wọ́n ṣe fẹ́
Bẹ́ẹ̀ni.
Tẹ bá gba ilé, ẹ mọ̀ pé ó ti ní bẹ́ẹ̀ ṣe pín láàrin ara wọn. Tí ṣọ́ọ̀ṣì tó wá jẹ́ pé ẹ ṣe fọ́lọ́run, báwo ni ẹ ṣe fẹ́ settle àwọn ọmọlẹ́yìn?
Ohun tó ṣẹlẹ̀ ni pé àdéhùn ní gbogbo nǹkan. Àdéhùn ni ibi tá à ń lọ, ẹ̀ mọ̀, ìjọ tán bá fún wa, à á gbà, bọ́ǹdẹ̀ fún wa, à á gbà. Ohun tó kà ṣẹlẹ̀ ni pé owó ta kì í ṣe pé bóyá à ní gbowó náà, owó tá kan máa gbà ni pé okay o, instrument tá à ní o, bóyá bíi speaker, àwọn kankan yẹn, ẹ kó owó ẹ̀ wá. Àwọn instrument tá a bá ń ṣe mọ̀ pé àwa náà la máa rent ẹ̀ nígbà tó jẹ́ pé a charge yín, so ẹ kàn máa fún wa ní owó rentage tá a dẹ̀ ṣe ń bẹ̀. Tá a bá dẹ̀ ṣe tán, Ọlọ́run dẹ̀ máa ń ṣàánú. Ìgbà tá a bá ń ṣeré lọ, a máa rí àwọn náà tán, àwọn kan tó jẹ́ pé wọ́n máa ná owó fún wa. So ìwọ̀nba owó tán bá fún wa, àbí olórí ìjọ tó bá wò pé àwọn ọmọ wọn wọ́n dẹ̀ gbìyànjú o, eléyìí tán bá fún wa náà la máa kó papọ̀, á dẹ̀ ṣèpàdé. Ẹ mọ bí ìrìn àjò ṣe rí, kò ní kálukú gba tiẹ̀. Ní ìgbàgbọ́ tá a mọ̀ pé tá a bá kúrò ńbẹ̀, èyí tó tún ju bẹ́ẹ̀ sì tún máa Ó sì tún máa wá.
Ó máa wá.
Lásìkò tí ẹ bá ṣe nǹkan kan, tí ẹ bá dá wà, tẹ bá dá jókòó, kí lẹ tiẹ̀ fẹ́ràn kẹ́ máa ṣe jù?
Tí mo bá dá jókòó, ẹ̀mí yẹn máa wá ṣáá ni, ẹ̀mí orin ó máa wá. Àbí tí mo bá dá jókòó, mo lè wò pé kì í ṣáà wá nǹkan ṣe tí mi bá kọrin, mo lè gbé gángan kí n lù ú, àbí kí n mú jìtá kí n play ẹ̀, àbí kí n ṣáà kó igi méjì dání kí n fi ṣe self rehearsal fúnra mi.
Ìyẹn ni pé ẹ tún ń lùlù, ẹ mọ̀ lùlù, ẹ tún mọ̀ lùlù mọ́ orin tẹ́ ń kọ.
Bẹ́ẹ̀ni.
À, ó pọ̀ o, ẹ pọ̀, ẹ pọ̀. Ẹ sọ lẹ́ẹ̀kan, èwo ni lá Oǹdó ló sọ.
lálá.
Ẹ sọ lẹ́ẹ̀kan pé akẹ́kọ̀ọ́ nìyí.
Bẹ́ẹ̀ni.
Ẹ sì tún kẹ́kọ̀ọ́ lọ́wọ́ báyìí, ẹ sì parí ẹ̀kọ́ yín. Bó gan ni ó ṣe rọrùn tẹ́ ẹ fi lè kó ẹ̀kọ́ àtorin tẹ́ ẹ lè kó papọ̀ tí kò sì dí kan lọ? Ṣé mọ̀ pé ìgbà míì wà tó jẹ́ wípé ẹ ní ìdánwò ráńpẹ́ láti ṣe nílé ìwé, ẹ sì tún ní òde orin láti lọ. Bó lẹ́ ti sàárín?
A ò gbọ́dọ̀ fi kan dí kan lọ́wọ́. Àsìkò orin ọ̀tọ̀, àsìkò ìdánwò ọ̀tọ̀. Ó bá jẹ́ time tó jẹ́ pé mo ní láti kàwé, mo máa jókòó, kò sí ohun tó máa disturb. Ohun téèyàn bá ti fẹ́ràn jù láti máa ṣe, kò sí nǹkan tó lè díyàn lọ́wọ́. So ló dàbí tẹ̀mí àti tara, nǹkan kan gbọ́dọ̀ dí kan lọ́wọ́.
Dí kan
Bí mo bá ní exam tí mo dẹ̀ lé òde eré náà, so mo ti máa program ìrìn àjò mi. Bóyá mo ní ìdánwò ní aago 8 àárọ̀ tí mo dẹ̀ ní òde eré ní alẹ́, mo ti mọ̀ pé kó tó di ọjọ́ yẹn, màá ti máa kàwé sílẹ̀. Èrò ni pé kí n kàn dé, kí n dẹ̀ lọ sí exam hall ni. Ọlọ́run dẹ̀ máa bá mi ṣe gbogbo ẹ̀ láṣeyọrí.
Tí ẹ bá tiẹ̀ wo àfojúsùn ara yín, bí ká ẹlòmíà sọ pé ẹ má wà àfojúsùn ọdún 5 fún mi, má wo ọdún 4 o, ká tiẹ̀ á sọ pé ní ọdún tó ń bọ̀, kí ni àfojúsùn bí tẹ́ rò pé ẹ ti máa bára yín?
Àfojúsùn tí mo máa bára mi ni pé mo mọ̀ pé mo ti máa ga ju bí mo ti ṣe wà yìí lọ nípasẹ̀ àwọn ìgbésẹ̀ tó bá tún kàn tí èèyàn máa gbé. Ẹ mọ̀ pé ẹ ṣe pé bí mo ṣe wà lọ́dún, mo rí pé mi ò ní kankan. Ọdún tó ń bọ̀ náà, èmi náà tún fẹ́ ṣiṣẹ́ kárakára kí òkìkí náà tún lè kàn ju bó ti wà náà lọ. Mo nígbàgbọ́ pé lọ́dún tó ń bọ̀, ìyanu á ṣẹlẹ̀. Ara ìyanu tó dẹ̀ máa ṣẹlẹ̀ náà ni mo sọ àwọn iṣẹ́ orin wa tó máa jáde lọ́dún tó ń bọ̀, àti audio àti fídíò, gbogbo ẹ̀ náà la máa ṣe pọ̀.
Àmín. Tá a bá wá tiẹ̀ fẹ́ sọ nípa, ṣe mọ̀ pé kò sí ẹni tí irú èmi yẹn jẹ́ ń lo ara mi bí àpẹẹrẹ, mi mọ̀ táwọn kan àwọn lè mọ̀ ní ó yé yín. Ẹ̀hẹ́n. Ṣe mọ̀ pé irú àwa báyìí, a máa ń ní ẹni tí a máa ń wò bí àwòkọ́ṣe, bí role model.
Road model.
Kó ṣe road.
Road.
Role ipa.
Road model.
Èmi mo lọ ilé ìwé jù lọ.
Road model, ojú ọ̀nà tó ń tọ̀ lọ nìyà.
Mo ní àǹfààní láti kàwé jù lọ. Ẹ̀hẹ́n, kì í ṣe pé bóyá kìíní bọ́lọ̀ ṣe pinnu tí a ní àwọn tí à ń tẹ̀lé pé ah, mo fẹ́ dàbí ẹni yìí, irú ẹni yìí mọ̀ wù mí o. Ǹjẹ́ ẹ̀yin náà tiẹ̀ ní irú èèyàn báwọn nínú iṣẹ́ orin?
Ah, ó wà dáadáa. Òun náà ni mo kọ́kọ́ sọ, ẹni tí mo kẹ́kọ̀ọ́ lábẹ́ Wòlíì Àdàbà Ìwé.
So àwọn náà fún wa ní ẹ̀kọ́, àwọn ni role model mi àkọ́kọ́.
Ẹ̀ ń wò bí àwòkọ́ṣe.
So àwọn dẹ̀ máa ń pè mí sí àkíyèsí dáadáa pé ọmọ, ìrìn báyìí, ìrìn báyìí, ìrìn báyìí, débi pé àwọn náà dé ipò tán wà léni. Lẹ́dọ̀ iná, àwọn náà ní state music director ní Ondo State. Àwọn náà dẹ̀ tún ní OAIC evangelist. So iṣẹ́ orin yẹn náà tàn káàkiri, àwọn bíi bàbá PCJ, àwọn bàbá PCJ náà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bàbá Dúdú, T Gold, àwọn ọ̀gá mi náà nìyẹn tó jẹ́ pé mo bá rìn, T Gold, T Gold àti bàbá Dúdú Musa, àwọn náà ni wọ́n ń pè ní Àdàbà Sílò, Àtoríṣe Ojúmọ́ Ayọ̀ Mi, àti ọ̀gá mi dáadáa, Dr. Òkòtó Jésù. So àwọn náà ń pè ní Jagaban of music lóńdó ẹ̀. So àwọn yẹn náà tún máa ń kọ́ wa ní ẹ̀kọ́ pé ìrìn báyìí ni kò rìn, kì í ṣe pé bí àìmí náà kàn ṣàṣedéédé jókòó pé mo fẹ́ kó àwọn ọmọ ẹlẹ́yìn jọ. Tá a bá dẹ̀ tún sọ nípa àwọn tó tún wà ní outsider náà, àwọn bíi Dáre Melody, ẹ ti understand, àwọn náà máa tún ṣe music online tó jẹ́ pé àwọn náà máa tún wo ìgbésẹ̀ wọn, Dáre Melody, Àtoríṣe, Màmá Bísí Aláwìyé, àwọn tó jẹ́ aráàta ṣì nìyẹn. So bí ìrìn àjò yẹn náà tún ṣe.
Tẹ́ bá wá kí ló dé tó ń ro Nǹkan tí mò ń ro náà, ṣé wọ́n rán ọ sí mi ní ìwọ ọmọkùnrin yìí?
Tẹ́ bá ṣe láǹfààní àti kọrin pẹ̀lú ẹnìkan.
Sẹ́ẹ̀rí gbogbo nǹkan tí mo máa ń ro lọ́kàn báyìí lòun náà máa ń ro. Ipò ọ̀rọ̀ rẹ̀ ò yé mi, àmọ́ òrèlè mi ní sọ lady first. Tẹ́ bá wá ṣe ní àǹfààní
láti kọrin pẹ̀lú gbogbo àwọn tí ẹ kà kalẹ̀ yìí, ta ló máa jẹ́ nínú wọn?
Kí lẹ sọ?
Ẹ ṣeun jàre, nǹkan tí ń sọ kò yé yín, èmi ò wá sọ dáadáa, yóò yé yín. Ṣé mọ̀ pé àwọn tí ẹ ti dákọ̀ yìí, pàápàá jùlọ àwọn tẹ́ ẹ pè ní outsider, àwọn tó jẹ́ wípé wọ́n sì tún wà ní ọ̀nà jíjìn tí ẹ ní àǹfààní láti ríra dáadáa, tí wọ́n bá wá sọ wípé tọ̀ ẹ̀yin a fẹ́ fún ọ ní àǹfààní o pé kó bá ẹnìkan kọrin nínú àwọn tí ẹ dárúkọ yìí, tàtẹ̀ nírú ẹni ó jẹ́?
Anybody ló lè jẹ́, torí àjọ máa ń sọ̀rọ̀.
Ṣùgbọ́n yẹ kẹ́ lẹ́nìkan tó wù yín lọ́kàn yín pé ẹni yìí tí ó bá tiẹ̀ láǹfààní máa kọrin pẹ̀lú ẹ̀.
mo fẹ́ kájọ kọ́mọ lùbọ́.
Láàrin ìṣẹ́jú kan, torí àkókò àti
Dáre Melody.
Dáre Melody.
Dáre Melody.
Ẹ ó dáa, torí àkókò àtòkọ àní papamọ́ra, láàrin ìṣẹ́jú kan, mo fẹ́ kẹ́ gba àwọn olùgbọ́ àti olùwòran yín ní àmọ̀ràn nípasẹ̀ orin kíkọ, bẹ́ẹ̀ àwọn tí ó ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní kọrin ni tàbí àwọn tó ti dìde tó ti ń kọrin bíi tiyín náà, kí ẹ gbà wọ́n níyànjú láàrin ìṣẹ́jú kan. Kí àwọn olólùfẹ́ yín.
Fún gbogbo àwọn olùgbọ́ mi tó ń gbọ́ mi pátá, àmọ̀ràn tí mo lè fún wa ni pé ká dúró nínú èyí tí nínú pattern tí a mọ̀, torí tá a bá ní pé àmọ́ fẹ́ máa follow pattern ní pattern, so a mọ̀ pé wọn ò ní lè tètè máa gbọ́ òkìkí wa. So pattern tó mọ̀ pé o good sí, kò follow ẹ̀, kéèyàn dẹ̀ tún ní sùúrù. Sùúrù ṣe pàtàkì.
Òun ní bàbá ìwà.
Ènìyàn ò dẹ̀ gbọ́dọ̀ kánjú kọjá bó ti yẹ. Ẹlòmíì ó lè jẹ́ àkókò ọ̀sán ní tiẹ̀, tó bá di àárọ̀ a máa kánjú. Fún gbogbo olùgbọ́ mi, ẹ jẹ́ ká ní sùúrù. Gbogbo ohun tí a bá dẹ̀ ń ṣe, ká fi lé Ọlọ́run lọ́wọ́, kí ẹ̀mí mímọ́ kó máa darí wa.
Àmì. Jésù fẹ̀jẹ̀rẹ̀ wẹ̀ mí, Jésù fẹ̀jẹ̀rẹ̀ wẹ̀ mí. Ẹ̀yin aráalé, ó wù ní ká jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n òǹfà fún ni kò jẹ́. Ẹ ti gbọ́ ọ̀rọ̀ látẹnu àlejò àti wọ́n ti sọ púpọ̀ lọ́rọ̀ gẹ́gẹ́ bí ìrìn àjò wọn orin bó ṣe jẹ́ ni wọ́n ti sọ fún wa. Àwa ní rí jù báyìí lọ lénìí, gẹ́gẹ́ bí mo ṣe sọ pé àkókò tí kò wá ní pápá mọ́ra. Ojú tẹ́ wá fi ń wò mí kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi kò ní di láṣẹ Èdùmàrè. Àwa lẹ́ ò máa rí, ẹ̀yin la ó máa bá. Bólúwa bá tún wá fẹ́, màá tún wá sójú móhùnmáwòrán yín ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Ikú ò ní pa wá, ikú ò ní pa yín, ikú ò ní pa mí àti gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátá ni mò ń gbàdúrà pé bá a ṣe lọ sí òpin ọ̀sẹ̀ báyìí, ẹ̀mí wa kò ní pin láṣẹ Èdùmàrè. Gbogbo nǹkan tá a bá dáwọ́lé a máa yọrí sí rere. Orúkọ tèmi kò yí padà, èmi lolúwagbémiga Olúwagbémisọ́lá Sàláù ni bàbá tó bí mi lọ́mọ. Mo máa sọ kinní kan ní gbogbo ìgbà pé èmi mo tó báyìí, mo jù báyìí, mi gbéraga, Ọlọ́run má jẹ́ kó wọnú mi. Nǹkan tí a tún wá ṣẹlẹ̀ sí mi tí ò ní jẹ́ mọ́ Ọlọ́run lọ́lọ́run ọba mọ́, Ọlọ́run má jẹ́ kó ṣe mí, kó má ṣe ṣe ẹ̀yin olùgbọ́ àti olùwòran mi. Ẹ jẹ́ káwọn ìyá wa náà dágbére fún yín lórí ètò kó tó di pàmò lọ.
Bó tiẹ̀ ṣe ń sọ̀ ń da bẹ́ẹ̀ ni ìyá náà làwọn òbí ò mọ̀ jẹ́ nígbà gbogbo. Ẹ̀yin ará ilé, ẹ ti gbọ́ púpọ̀ lára ọ̀rọ̀ tí àlejò wa sọ, eléyìí tí wọ́n tiẹ̀ sọ gbẹ̀yìn. Ẹ wo, èmi dì í mú ṣinṣin ni. Wọ́n sọ pé ìlànà tí Ọlọ́run bá ti là kalẹ̀ fún wọ òun gangan ni kó tẹ̀lé, ká wá tún fi sùúrù ká tó fi gbáǹdì. Ẹ má jà wo ẹṣin ẹlẹ́ṣin sáré, ẹ má jà wo aago aláago náà ká tún mọ̀ wò ó ṣiṣẹ́. Ọlọ́kùnkùn mọ̀ tọ́ wa sọ́nà láṣẹ Èdùmàrè. Àwa ní rí jù bẹ́ẹ̀ lọ lórí ètò yín, ètò wa, yíyan ètò Káàárọ̀ Òjíire, títí di Ọ̀sẹ̀ tó ń bọ̀ tá a tún mọ̀ pàdé lórí ètò yín Àlàáfíà Tayọ̀ tí mo fẹ́ fi yín sí òun ni kí n bá yín Olúwaṣèyí fún mi ọmọ ògo tó yè lèmi ń jẹ́ tọ̀kẹ́ wà lálàáfíà ara o.
Tó ẹ̀yin aráalé àti èmi àti Olúwaṣèyí Ògúntóyè àti àlejò ọ̀la àwọn fásitì ìdágbére fún yín lórí ètò kó dàbọ̀.
Ṣe nípa mímọ̀ ṣe wa ọ̀tọ̀lẹ́ mélòó ni àwa kí ni a lè dá ṣe.
Àjílẹ̀ gẹ́gẹ́ bí ọkọ mi ṣe sọ, a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé àtúnjú
À ń bọ̀ wá kí á mẹ́nu bà, àmọ́ kó tó di pé a kúrò lábala yìí ẹ̀ láàrin àbọ̀ ìṣẹ́jú.
Eré ìdárayá lórílẹ̀‐èdè Sunday Dare ti darapọ̀ mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń ṣèdárò ikú ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́.
Pé kí àwọn ènìyàn ọmọ ará ilẹ̀ ara máa.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, èmi ni thank God.
Ó ṣe ń lọ, abala kí ló ń ṣẹlẹ̀ àti abala àríyá.
Abala Ilé ìtún
La máa rí wípé púpọ̀ nínú àwọn ìlú tó jẹ́ wípé wọ́n
Kan náà ló ní kọ́ńdẹ̀kì ìforúkọsílẹ̀ fáwọn oníbàárà tó ń ra káàdì inú fóònù láti lè sọ̀rọ̀ dúró ní kíá.